Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa, Koiki Media. Ṣẹ́rí, tó bá ti jẹ́ oúnjẹ ló fẹ́ rà, ẹ̀ kò ní sí VAT pẹ̀lú ẹ̀. Price ẹ̀yìn lélẹ̀, £10 and 8 pence inclusive VAT. £10 náà ṣe ni and 8 pence. Tó bá jẹ́ lè irú ìtẹ̀mí fẹ́ gbé nísìn, eléyìí tí mo gbé, the same thing pẹ̀lú milk. Màá fi ti milk wọ̀nyí láìpẹ́ yìí. £11.70, eight ló wà nínú ẹ̀ by six six. Á jẹ́ pé the same thing, kò sí VAT nínú ẹ̀. Já wá sí bíbáyìí náà, oúnjẹ ní bíbáyìí náà, oúnjẹ, oúnjẹ. Wàá rí i pé the same price náà ni ó bá dé. Wọ́n ń fi VAT sórí oúnjẹ. Wọ́n lè wá fi VAT sí nǹkan míì o, bọ̀ kò ṣe ti tó ń jẹ. Jẹ́ ń fi milk wọ̀nyí. Àwọn milk tí yóò lè produce anything now. Sórí milk yẹn, orí ìtọ́ta, £2 and 5 pence. Pence òun là ń sọ̀rọ̀ ẹ̀ lánàá, èmi àti ẹ̀gbọ́n mi Almaroof. Tí bá máa ra milk nísìn, tó tí n bá ní 5 p orí ẹ̀, ò ní ta fún mi. Pẹ̀lú VAT, £2 5p. O lè ra ẹyọ, o dẹ̀ lè decide kó gbé pálí. Pálí yẹn máa jẹ́ £12 and 9 pence. Ó yẹ nísìn. Then sori pé the same thing náà ní 12 9 pence. Tó o bá ní 9p orí ẹ̀, wọ́n ní ta fún ẹ. Bẹ́ẹ̀ ló ṣe lọ ní gbogbo ọ̀rọ̀ oúnjẹ, oúnjẹ, oúnjẹ. The same thing lórí ní bíbá. Bacon, £14.49 pẹ̀lú VAT, the same price náà ni. Back bacon lélẹ́yìí náà. Bó ṣe lọ nìyẹn ní gbogbo iléeṣẹ́ yìí tó ń pè ní Makro. And tá bá wá ń sọ fáwọn tó wà nílé pé bó ṣe jẹ́ kó rí nìyẹn, ẹ máa sọ pé náà kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Nígbà tágbẹ̀ ọ̀bá tẹ̀ lè ṣe poultry torí gbogbo government policies àti insecurity, gbogbo yẹn ó ń jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ kó má wà nílùú. And you wonder kí ló dé ta lómi tí a lè ní ẹja tí a máa wá convert to different thing, the same price. £34.99 ní cod fillet yìí, VAT ẹ̀ náà the same thing náà ni. Bó ṣe lọ nìyẹn. Oúnjẹ nìkan ni o, chicken sórí gbogbo rẹ̀, beef, lamb. Bó ṣe jẹ́ káwa náà ní ilé iṣẹ́ tiwa, but àgbẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ lè lọ sóko. Ìdí tí bàbá Akíntóyè àtolóyè Ìgbòho tó ṣe ń kígbe lójoojúmọ́ nìyẹn pé ọ̀rọ̀ Yorùbá country, ó ti di tí a gbọ́dọ̀ fight fún ní kíákíá. Koiki Media, bringing the world closer to your doorstep.